Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Ah, mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin tí wọ́n máa sọ pé àwọn train obìnrin, torí pé train obìnrin, ó ní láti ṣẹrú yín. No, kò sí nǹkan tó jọ. Ìsowọ́pọ̀ báyìí ó dáa nínú relationship, nínú ìgbéyàwó. But nítorí pé o train obìnrin, o rán lọ sí school, especially àwọn tó máa ń rán ìyàwó wọn kọ́ ṣe nurse ní òkè òkun, bóyá ní bí London or bí America. Yes, o train wọn, but ìyẹn ò sọ pé kó ṣẹrú fún ẹ. O train wọn torí pé o fẹ́ kọ́ dánìkan dúró fúnra wọn, kí bùkátà yẹn kó má lọ wọ ìwọ nìkan lórí. But tí ọkùnrin bá ti ń train obìnrin torí pé I want to control her, I want to own her, I want her to do everything I ask her to do, wrong mentality ni. You don't own anybody. Torí pé ọkọ mi rán mi lọ sí school sí yẹn, ò mean pé kì í ṣẹrú fún un. Yes, I will respect my husband. Mi ní gbé gbogbo bùkátà lé wa lé lórí, èmi náà á máa ṣe àwọn nǹkan kan. But if tọkọ mi bá ní mentality pé òun rán mi lọ sí school, mo ní láti ṣe gbogbo nǹkan tó fẹ́ fún, irọ́ pátápátá ni. Kó ní jump Yomi, kémi náà ní how high. No, mo mọ ẹ̀tọ́ mi tí mo máa ṣe nínú ilé, mo mọ nǹkan tí máa ṣe. Then a lot of men, wọn ò ní notion ẹ pé táwọn bá ti rán obìnrin lọ sí school, àwọn láti di ọlọ́run ẹ̀. Oore ló ṣe fún ìyàwó ẹ̀. Oore yẹn náà positively ó máa affect ẹ̀yin méjèèjì nínú ilé, pé ẹ̀yin méjèèjì lè máa contribute sí household yín, but kì í ṣe ọmọ ọ̀dọ̀ ẹ. Obìnrin ò lè lọ síbi iṣẹ́ ńsìn torí pé ó rán lọ sí school, kó wá lọ ṣe 12 hours, kí wọ́n wà nílé kó má ṣe nǹkan kan, kó tún wá délé, kó expect pé kó má tiẹ̀ tí bọ́ṣọ ibi iṣẹ́, kó bọ́ sí kitchen, kó máa sóúnjẹ fún ẹ, kó sóúnjẹ yẹn tán, kó tún gbé wá sórí table fún ẹ. Ibi tó jókòó sí yẹn ló máa dàgbà sí o. A lot of obìnrin wọn máa ṣe, they will do that tó bá kọ́kọ́ dé ìlú yìí. Tọkàn bá ní jump, wọn á ní high high, but tó bá yá, àwọn náà rí i pé gbogbo nǹkan tá à ń gbà ní Áfíríkà, obìnrin ò kí ń gbà á níbí. Mi sọ pé kíyàn rí yàn fín o, that's not what I'm saying, no. But obìnrin ò kí ń ṣẹrú anybody. Torí pé ó rán yàn lọ sí school sí, kò lè ṣẹrú ẹ̀. O ní láti respect ìyàwó ẹ̀ náà, o ní láti help ẹ̀ láàárín ilé, because àwọn ọkùnrin míì, wọ́n máa jókòó ní, wọ́n máa wo football, wọ́n máa wo basketball, wọ́n máa gbọ́ news. Wọn ò lè ṣe anything láti help obìnrin yẹn torí mo rán lọ sí school. So what? Because ìgbà tó rán lọ sí school, ṣé wọ́n ló bá kàwé ńbẹ̀? Gbogbo pé kó máa lọ pick patient, kó máa kàwé, kó máa gbóòrú, kó máa kàwé lọ́sàn-án, ṣé wọ́n ló bá kà á? Òun ló kà ń pẹ́, òun ló ṣe state board exam ẹ̀ tó pass. Èmi ò sọ pé kíyàn rí yàn fín o, that's not what I'm saying, because obìnrin míì náà wà tí ọkùnrin bá ti rán lọ sí school, ọkùnrin yẹn náà máa ṣe gbogbo nǹkan tó ń ṣe fún, ó máa ṣapá báyìí ni, kò ní fẹ́ gbọ́ràn sọ́kọ ẹ̀ lẹ́nu mọ́, ìka kan ò ní wọ̀ nídìí mọ́. Àwọn kan náà wà ńbẹ̀. Àwọn ọmọ ẹlòmíì náà, ojú ọ̀la rí ni wọ́n. Tó bá ti dé Amẹ́ríkà, oh, life lélẹ̀. Tó bá ti rí pé Amẹ́ríkà favour wọn, gbogbo ọ̀ràn lọ́mọ máa wá tó máa dá sí ọkọ wọn lọ́rùn, tó máa fi lé yẹn kúrò nílé, tó máa gba lé mọ́ lórí, which tó jẹ́ pé ìkà ni, Ọlọ́run ò fẹ́ kà. But nǹkan tí mo kàn sọ ni pé tí wọ́n bá treat obìnrin bó ṣe fẹ́ kó treat ẹ, a lot of obìnrin máa dúró tìyàn. Obìnrin ò kì í ṣe ẹrú yàn. You have to respect your wife. Your wife náà ó ní láti respect ẹ. It takes two to tango. Ọlọ́run má mú gbogbo wa o. But don't go to Nigeria pé mo fẹ́ lọ mú obìnrin kan wá láti Nigeria, máa rán lọ sí school America, á wá di nurse tán, paycheck ẹ̀, èmi ni màá máa gbà á.
Èmi máa máa yọ iye tó máa máa ná fún. Ó lè ṣe o for some time, but not forever. Ọlọ́run máa mú wa. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. Obìnrin ò kí ń ṣẹrú èèyàn o, because ìwọ náà lọ́mọ obìnrin, bó tẹ̀ lọ́mọ obìnrin, ó láàbúrò obìnrin, ó lẹ́gbọ̀n obìnrin. Bó bá ṣe fẹ́ kọ́ ṣe fún wọn, even ṣe fún ìyá tó bíyàn, kó ṣe ṣe fọ́mọ ẹlòmíì. Kì í ṣe pé wọ́n jábọ́ láti sky. Ilé kan náà làwọn náà ti jáde. Ọlọ́run ò ní mú gbogbo wa o, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.